Ẹ̀dá ò sunwọ̀n láàyè, ọjọ́ tá a bá kú náà là á dèrè o. Kọ́lọ́run ọba mi ó ṣàánú fún wa, kó má jẹ́ àfọjọ́ ọlọ́jọ́ lọ. Wọ́n ti ṣe ìsìn ẹ̀yẹ ìkẹyìn fún Pásítọ̀ Odùkọ̀yà ní ìlú Èkó lónìí. Ẹni tó jẹ́ pásítọ̀ àgbà fún ìjọ Fountain of Life Church tí wọ́n pe orúkọ rẹ̀ ní Pásítọ̀ Taiwo Odùkọ̀yà ti wọ káàlẹ̀ sùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde lónìí ní olú ìjọ náà tó wà ní ìlú Èkó, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí àwọn lọ́balọ́ba, àwọn ládéládé àti lóyèlóyè tí wọ́n wà níbẹ̀, níbi tí wọ́n ti ń ṣe ètò ìsìnkú ọ̀hún, níbi tí Dọlápọ̀ aya igbákejì ààrẹ orílẹ̀-èdè wa tẹ́lẹ̀ Yẹmí Ọ̀sínbàjò wà pẹ̀lú Pásítọ̀ Paul Adéfarasin, Bishop Stephen Adégbìtẹ́, Reverend Sam Adéyẹmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, níbi tí wọ́n ti jọ kójọpọ̀. Ibẹ̀ ni wọ́n ti ṣe ìsìnkú arákùnrin Odùkọ̀yà, ẹni tó kú ní ọjọ́ 7 oṣù kẹjọ ọdún tá a wà yìí sí orílẹ̀-èdè United States of America. Bákan náà ẹ̀wẹ̀, nínú ọ̀rọ̀ ìyànjú eléyìí tí pásítọ̀ àgbà fún ìjọ Winners Chapel, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bishop Oyedepo, tó sọ níbi ètò náà, ó rọ gbogbo ìjọ tó sì rọ àwọn mọ̀lẹ́bí láti fi ọwọ́ wọ́nú lórí ìṣẹ̀lẹ̀ náà, kí wọ́n sì gbà pé àmúwá Ọlọ́run ni, kí Ọlọ́run kó tẹ́ ẹni náà sí afẹ́fẹ́ rere. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.